أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. والله أعلم بأدائكم وكفى بالله وليا وكفى بالله نصيرا. وإن جندنا لهم الغالبون. حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم آمين. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé lápapọ̀ níbikíbi lágbàáyé tí Olúwa kọ kádàrá pé ẹ ti join wa ní ọ̀sán yìí ní. Mo gbà ládùúrà fún wa pé ìdùnnú, ayọ̀, àlùbáríkà, Olúwa jọ̀ọ́ dákun ṣe fún gbogbo wa. Má dà wá láàmú, má dà wá dára wa. Gbogbo ìbéèrè tí à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Olúwa jọ̀ọ́ dákun fi lé wa lọ́wọ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun, bí ẹ ṣe ń wọlé sí orí ètò yìí, mo fẹ́ kí ẹ bá mi share program yìí dáadáa. Mo fẹ́ kí ẹ bá mi invite àwọn èèyàn wá sórí ẹ̀. Kọ́lọ́n jọ̀ọ́ nínú àánú ẹ̀, kọ́lọ́n kó gbàdúrà wa. Ẹ dákun, gbogbo ẹnikẹ́ni tó bá wá bí láti wá comment tí ò dáa, ẹ má reply wọn. Ẹ kà bá mi fi anger face, red anger face yẹn, ẹ rọra bá ń fi sí orí comment wọn, ká rọra block wọn dànù kó lè máa distract wa lórí àwọn tá a fẹ́ sọ. Ní àárọ̀ yìí, ọ̀rọ̀ wa náà á pẹ̀ka síbi ọ̀nà mi mélòó kan. Eléyìí tí àkọ́kọ́ sọ ń bẹ̀, gbogbo ẹni tí ó ń gbọ́ wa láàárọ̀ yìí, ẹ lọ màmá dájú wípé mọ̀nìtàdà khamsatan fàlẹ́yẹn tẹ̀sír khamsatan. Gbogbo ẹ̀dá tó bá ti dún ní mọ́ nǹkan márùn, kó náà máa retí nǹkan márùn. Gbogbo ẹni tó bá ti dún ní mọ́ láti máa ṣe nǹkan márùn, òun náà ó gba nǹkan márùn. Alákọ̀ọ́kọ́, mọ̀nìtàdà simahata. Gbogbo ẹni tó bá dún ní mọ́ láti máa ṣe àmójúkúrò fún yàn, kó máa lámójúkúrò. Kò sí bọ́rọ̀ ṣe lele tó láyé, tí bá ń fọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọlọ́run, tí ń fọ̀rọ̀ ẹ̀ mọ́ Ọlọ́run, ìwọ mo fi lẹ̀ jàre, tó dún ní mọ́ kó máa gbé kó fọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fún Ọlọ́run. Fàlíyàntẹ́sir gufran Allah. Kúrò ẹni bẹ́ẹ̀ náà máa retí àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Tí èsì ẹni tó mọ̀rọ̀ kókókókókókókókó, àmì nígbà ni o, àfi ká dàrú ni o, àfi ká ṣe gbà ni o, àfi ká ṣe àwo ni o. Ẹ̀dá tó bá máa ń fi ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọlọ́run, tó dún ní máa àti máa àti mú nǹkan ní fúfú yẹ, kúrò ẹni bẹ́ẹ̀, bisimilayi, kó máa retí àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Bisimilayi. Bákan náà, wàmánì tàdá àtàkọ̀tún à. Gbogbo ẹni tó bá dún ní máa pé èmi a máa já mi máa ẹni bálágbájá ṣe o, èmi nìkan ní máa dá ṣe fún rárá mi o. Falẹ̀ tẹ́sí alimihana. Kúrò ẹni bẹ́ẹ̀ máa retí àdánwò ọjọ́ tàdánwò bá dé. Kò sẹ́ni tí ó dúró tí o, kò sẹ́ni tí ó gbà o, sẹ́ni tí ó gbà o. Ọmọ aláàrẹ. Wàmánì ìtaàdà al-infaq fi sabilillah. Gbogbo ẹni tó bá wá Tó bá wá mú láti máa náwó sójú ọ̀nà Ọlọ́run, bí a yín máa náwó sójú ọ̀nà Ọlọ́run, falyantasir siyadatal khairat, kúrò ẹni bẹ́ẹ̀ náà máa retí àwọn ẹ̀san ńlá lọ́dọ̀ Ọlọ́run, àwọn àlékún orí ńlá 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 òní kò máa retí o. Wàmànà ìtaàdá kathrata naum, gbogbo ẹni bá ti lè sùn jù, tó pé gbogbo ayé tiẹ̀ kó máa fi sùn ni, falyantasir qati al-manafi, àǹfààní ò máa bọ́ kúò lọ́dọ̀ onítọ̀hún náà. Gbogbo ẹni tó bá ti lè sọ bóyá jẹ́ kí n máa sùn jù ni mo fẹ́ mú, gbogbo ògbà tiẹ̀ oorun oorun ni. Kúrò ẹni bẹ́ẹ̀ náà máa retí, kó máa retí àwọn àǹfààní, máa retí àwọn àǹfààní tí yóò máa bọ́ fún, àwọn àǹfààní yóò máa bọ́ fúnru ẹni bẹ́ẹ̀. Bákan náà, wà mọ̀nà ìtaàdá anamimata, gbogbo ẹni tó bá ti dúnímọ̀ kó máa sòfófó èèyàn lẹ́yìn, kó máa ṣèbàjẹ́ èèyàn lẹ́yìn, kó máa ṣèbàjẹ́ èèyàn lẹ́yìn, máa sòfófó, kó pé àwọn èèyàn, kó máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láì dáa, fáríyẹ̀ ń tẹ́sí sùn àlè ìsáàb, kúrò ẹni bẹ́ẹ̀ náà máa retí ìṣirò iṣẹ́ ẹbú. Ìṣòro iṣẹ́ ẹbú ní ó ṣẹlẹ̀ sírò ẹni bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tiẹ̀ náà ò ní lójútu ni, ọ̀rọ̀ rẹ̀ ò ní lójútu ni. Tọ́pìkì tí mo kọ láàárọ̀ yìí, ó náà ni àlàyé ọ̀rọ̀. Kí ló dé láàrin àwa mùsùlùmí síra wa? Kí ló dé láàrin àwa ẹlẹ́sìn síra wa? Táwọn kan ò fẹ́ máa ṣe dáadáa, tẹ́yìn kan ò dẹ̀ ní ṣe dáadáa, tẹ́ẹ̀tún wa máa fẹ́ bà dáadáa táwọn èèyàn ń ṣe jẹ́. Lórí ọ̀rọ̀ update àná, eléyìí tá a analyze fúnra wa, tá a rí lórí péèjì ẹnìkan, tẹ́nìyẹn kọ sórí péèjì ẹ̀ wípé opinion tòun rèé o. You are a big disgrace to the entire world. You are a big disgrace to the entire world. Collecting money from Saheed Shittu, wá tún ní continue. May Allah spare our lives. Islam love peace, but you like integrity in the name of money. Ire o. Ẹnì yẹn kọ sórí péèjì ẹ̀, àwa àwọn èèyàn wá ń pè mí, àwa rí dájúdájú wípé kò sí nǹkan kan lábẹ́ update yẹn tó ju ìlara lọ. Kò sí nǹkan kan lábẹ́ update yẹn tó ju àìnífẹ̀ẹ́ lọ. Kò sí nǹkan kan lábẹ́ update yẹn tẹ́nì yẹn kọ tó ju àìnílàákàyè àtàìlérò lọ. Àwọn èèyàn gbowó. Ẹni tẹ́ ẹ dẹ̀ rí yìí o, àwọn èèyàn tẹ́ ẹ rí yìí o, àwọn èèyàn sunkún lọ bá wọn tí wọ́n ṣe nǹkan kan o. Àwọn tẹ́ ẹ rí yìí o, àwọn èèyàn lọ bá wọn o, tó já sí wípé wàláhì wọn ṣe nǹkan kan o. Bẹ́yìn bá gbé èèyàn wá sórí péèjì tiyín pẹ́ẹ́lẹ́ fẹ́ gba owó fún un, tọ́lọ́run wá kọ kádàrá pé ẹ̀rọ yẹn gbàfẹ́ ni ìyẹn, ó ṣe wá fàjà lọ́dọ̀ ẹni tọ́lọ́run kọ kádàrá pé òun rí gbà fáwọn èèyàn. Àrínú àwọn ẹ̀tẹ́ rí yìí o, tọmọ ọmọ ìyá rẹ̀ nu mùsùlùmí bímọ, tó dẹ̀ sọ fún nítorí yẹ pé fọkànbalẹ̀, Ọjọ́ kó máa rẹ, máa ra màálù, máa ra gbogbo nǹkan, máa ra gbá tíyẹn náà ti lọ fọkàn balẹ̀. Tó já sí pé kíkó máa tó tó kò gbé aago onítọ̀hún yẹn mọ́ o. Nínú àwọn èèyàn tẹ́ rí yìí o, Muslim mùsùlùmí síra wọn. Ó tún wá dijọ́ kó mọ gángan, ìwọ tó gba aago èèyàn kíkọ́ ọmọ tó tó, ó tún wá dijọ́ kó mọ, ó tún wá wá, ó tún wá jẹun bákan, ó tún wá ń lọ, ó tún wá fún ẹnìyẹn ní ọ́díò mọ́ ni pé orí àkáǹtì láti ṣe fọkànbalẹ̀ dàárọ̀ yìí kò gba aago ń tọ̀hún yẹn mọ́. Wáyé tẹ́ ń tan àwọn èèyàn, wáyé tẹ́ ń ṣì àwọn èèyàn lọ́nà. Tẹ́ ẹ bá wá rí àjàjà rẹ nìkan, Haji Lukman, you are welcome, tó bá wá dúró láti ṣàánú àwọn èèyàn, ẹ̀yin yìí ẹ dẹ̀ máa tó confuse àwọn èèyàn lórí irọ́. Entire world yín tẹ́lẹ̀ tó gbó lọ́wọ́ Saheed Shittu, ó dé, ó ṣe kíní kan entire world. Àwọn wọ́ọ̀dù olóríire, àwọn wọ́ọ̀dù alálùbáríkà tó yàtọ̀ sí irú tiyín, wọ́n gbà yí pé mùsùlùmí tó bá wà nù nira, no matter what, kò sí jà tẹ́ bá wẹ̀lẹ́ máa jà tó láyé. Bí mùsùlùmí bá ń kígbe ìnira, tó ń kígbe sufferness, tọ́lọ́n dẹ̀ fi yín sípò àti lè ràn án lọ́wọ́, kódà kó má jẹ́ mùsùlùmí, ẹ dìde ràn lọ́wọ́ sí i. Humanitarian job ọ̀tọ̀, ẹ̀sìn Ọlọ́run ọ̀tọ̀. Bó bá wá ṣe dáadáa fáwọn èèyàn látara ẹ̀ lọ́lọ́run fi ṣe dáadáa fún wọn náà. Èmi fẹ́ sọ fún ẹ láàárọ̀ yìí, ó ní láti condemn ẹnìkan tó o bá ń sọ wípé lágbájá kan ò dá, wọn kan wà tán wo pàkọ́ tiẹ̀ náà lẹ́yìn tán mọ̀ pé wọn náà ò dá. Tó o bá ní lágbájá kan kò ṣe, àwọn kan ń bẹ lẹ́yìn táwọn náà mọ̀ wípé wọ́n gan ò ṣe. Àwọn èèyàn ń jìyà, àwọn èèyàn ń sọ́fà, wọ́n dẹ̀ ní ìdìrànlọ́wọ́. A dẹ̀ wò pé ẹni yìí, ẹni yẹn ó ní ìdìrànlọ́wọ́. Mùsùlùmí ẹgbẹ́ wa wá dìde ìrànlọ́wọ́ sẹ́ńtọ̀ ọ̀hún yẹn, ẹ wá ń gbé èébú pé wọ́n ṣe gbowó lọ́wọ́ ẹ̀, ẹ̀yin ò ṣe fílẹ̀ nígbà tẹ́nìyẹn ní ìdìrànlọ́wọ́, ẹ̀yin ò ṣe dìrànlọ́wọ́ sí i. Tó bá yá wá ní ọmọ mùsùlùmí wọ́n ń kó nínú ẹ̀sìn wa, wọ́n ń lọ bòmíì, bóyá báwọn yẹn náà ò tiẹ̀ lẹ́sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ṣé yẹn ló dáa? Jẹ́ ẹ̀sìn òdodo ọ̀rọ̀ fún ẹ. Gbogbo ẹ̀yin èèyàn, tẹ́ ẹ máa ń lọ bá wọn, mo tún wá ra wọn kan, àfa olóríire kan wá pè mí lénìí. Saheed Shittu tẹ́yìn sọ pé wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ lénìí, wọ́n tọrọ owó oúnjẹ lọ́wọ́ ẹ̀, ó fún àwọn èèyàn tó wà náà nira lówó ni. Ṣe bí prógráàmù tèmi náà ti fún Saheed Shittu náà lówó rí, àdẹ̀fún kọ̀rọ̀ Saheed Shittu lè gbé kínní ẹ̀ sí gbangba níjọ́ náà lọ́hùn. Ṣe bí ẹ̀yìn èmi ni tá a sì wà lẹ́nu ìjà tí ìjà náà dẹ̀ ní agbára, tá a wà lẹ́nu ìjà tíjà náà lágbára. Ẹ̀yìn mi ńjọ́ náà ni àwọn mùsùlùmí alálùbáríkà yìn mí ni. Adẹ̀tún àwọn èèyàn sọ pé ẹ bá má fún lówó, ẹ ṣe máa fún lówó, ẹ bá má fún lówó. Ẹ jọ̀ọ́, ṣé ká jà títí dọjọ́ kú ni?
Ikú ò gbọdọ̀ parí ìjà fún wa. Èmi àti Ẹ̀mí ọ̀kan lọmọ nísìn, wọ́n ti parí ìjà fún wa lánàá. Ẹjọ́ ṣé kájà kájà títí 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 kájà dọjọ́ kú ni? Kò dẹ̀ sí bó ṣe lè wò kó pẹ́ tó náà, á parí ìjà Saheed Shittu àtọ̀kan lọ́mọ. Bí tèmi àti Saheed Shittu ṣe wù bó ṣe le tó láyé, Sàtí àparí ẹ̀. Bí tèmi àtọkọlọmọ náà ṣe le tó láyé, Ọlọ́run parí ẹ̀ lánàá. Kí wọ́n lóde tà ní lè parí ìjà ti Saheed Shittu àtọkọlọmọ? Ìgbà yẹn lẹ́yìn ṣe wá rí Saheed Shittu pé ẹni bá gbowó lọ́wọ́ Saheed, tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé èmi ni mo gba owó lọ́wọ́ ẹ̀ fáwọn èèyàn tára ní. Ṣe rí pé ìkà ni yín? Àwọn tá a fún lówó tára ní nísìnyí, tá a bá pè wọ́n pé ó dá owó tá a fún yẹn bá wa dá padà, ẹ mọ̀ pé wọ́n ò gbé yín ṣépè tọmọtọmọ, wọ́n á gbé yín ṣépè tìrantìran. Ẹ̀yin ò ṣe, ẹni tó tún wá dúró pé òun fẹ́ ṣe, ó tún wá ṣe, ẹ̀ tún wá ń bú àwọn ẹni tí wọ́n gbowó yẹn. Ìkà nìyí, ẹ̀ iṣẹ́ ẹlẹ́sìn, ẹlẹ́sìn nìyí. Ẹ̀ iṣẹ́ ẹlẹ́sìn o, ẹlẹ́sìn nìyí o. Kazeem, mo wà lórí program nísìnyí, fún mi níbi 30 minutes ká tó ṣe interview yẹn, ṣùgbọ́n ẹ wá gbé update síbẹ̀. Tẹ́ bá lọ wo update yẹn, àwọn èèyàn, àwọn ọ̀tá ẹ̀sìn, wọ́n ń bú mi ńbẹ̀, bẹ́ẹ̀ náà ń bú àwọn tó gbowó ńbẹ̀. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Àdàbí tó bá já sí pé owó tá a gbà yẹn, a gbà á láti fi jẹun fúnra wa ni, láìsí pa gba owó yẹn fáwọn ẹni tára ni, a gbà á fáwọn tára ni. Mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program. Láìsí pé a gbà á fáwọn tára ni ni. Ẹ̀dẹ̀ ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run sọ báyìí pé bisimilahi Rahman rahim. Ọlọ́run lẹ́yìn èèyàn, àràìta lẹ́rìí yukasibu bidin. Ẹ̀rọ àwọn èèyàn tán pè sí Ọlọ́run ọba nírọ́. Wàhálà lẹ́dí yàdó òlìyẹtìm. Àwọn làwọn tó kí wọ́n máa jágbe mọ́ ọmọ òrukàn. Wọ́n á promise ọmọ òrukàn pé àwọn ṣe gbá, àwọn ṣàwò, irọ́ lórí irọ́ náà ni. After that, Ọlọ́run wọn bá bọ̀. Ọlọ́run ní fawailun lil musallin. Ègbé Ọlọ́run kó máa bá gbogbo àwọn nǹkan tí wọ́n ń kírun. Àwọn wo? Alladhina yura'una an salatihim. Àwọn tí wọ́n jẹ́ pé tó bá ń kírun lọ, wọ́n máa wòyìn wọ̀hún lórí irun wọn, ọkàn wọn ò ní síbi irun tí wọ́n ń kí. Wàyàmùnáwùnà al-ma'un. Ègbé àti bínú Ọlọ́run kó máa bá gbogbo àwọn tó máa ń dínà òrè fọmọlàkejì. Ègbé Ọlọ́run kó máa bá gbogbo àwọn ẹ̀dá tó máa dínà òrè fọmọlàkejì. Ẹ̀yin ò ṣe, kí ló dé tẹ̀ tó ń dínà àwọn tó fẹ́ ṣe? Jẹ́ ẹ̀ ń tẹ̀ sọ fún ẹ. Ẹ̀wọ̀n yẹn jẹ́ ẹ lọ ń pè wọ́n, à ń pè Alhaji Alfulani, à ń send message sí wọn, pa nídìí ìrànlọ́wọ́, pa nídìí ẹ̀pù, wọn à dá wa lóhùn, wọ́n dẹ̀ fún ya ìyá Ọ̀ṣun náà gbowó fún kíní kan jọ́ torí Ọlọ́run. Ṣé ayé ìṣòro lèmi wá ni? Àbí tọ́lọ́run bá wá ṣe mí bó ṣe ṣe mí níwọ̀nba personality tọ́lọ́ níyì, pẹ̀lú àwọn ìwọ̀nba àwọn èèyàn tá a ní tí wọ́n dẹ̀ ń ṣàánú àwọn èèyàn, ṣé jojoojúmọ́ ni ká máa kó ṣòro lọ bá wọn ni? Ah. Òkè nǹkan tá ẹ fẹ́ ojoojúmọ́ ayé ká máa kó ṣòro lọ bá àwọn èèyàn. Ṣé bá a fà pọ̀ láyé? Ṣé báwọn tó ń ṣe bẹ́ẹ̀ pọ̀ láyé? Táwa bá ti mú kan, ẹ tún lọ síbòmíì káwọn náà tún mú nǹkan míì. Èmi kọ́ ni mò ń ṣe é, Ọlọ́run ọba lọba tó ń ṣe é.
À ń parí àsàlátù láàárọ̀ yìí, mo fọba tó ní ẹ̀mí mi búra, ọmọ kan dẹ̀ sunkún wá bá mi pẹ̀lú ẹkún, ó dẹ̀ mú international passport dání. Kí ló dé? Àwọn security mi tiẹ̀ fẹ́ máa lé, mo ní ẹ má lé, ẹ fílẹ̀, ẹjọ́ bọ́ síbí. Kí ló ṣẹlẹ̀? Ó kàn ju international passport ẹ̀ síwájú mi ni. Mo ní kí ló dé? Ó rí Canada visa, student Canada visa náà fún un, kò rówó ticket. School dem máa resume ní next week. Ó dẹ̀ ní di 1.9 million láàárọ̀ yìí. Ọmọ tí ò lẹ́bí, tí ò lára, tí ò arúgbó ni yẹ́ ẹ̀ nìbàdàn ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Ó lóun ti wá mi, wá mi, wá mi, wá mi, òun send several messages. Àwọn kan wá sọ wọn pé àfúlàní máa wá ń bàdàn tó ṣe o kò gbọ́ àwọn ẹbí ẹ̀ wá. Ah. A ní òkè mo ṣe wà yìí, mo ṣe kó ń bàdàn yìí, Ìlọrin ni mò ń lọ. A wà lórí project Ìyá Ọ̀ṣun lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ta ní ń bẹ láyé tí ò ní ṣòro? Tá bá wá rí àjàjà ráwọn èèyàn kọ̀ọ̀kan wá tó bá wá ń ṣe, ṣé gbogbo problem, ṣé mi kan rí problem tèmi solve? Mo rí solve tán. Ẹ wá sọ yẹn di ẹ wá bẹ bọ́ síta yéé, àwa náà ní ìdìrànlọ́wọ́ o, àwọn náà ṣe kíní kan o, kíní kan. Ẹ̀yin tẹ́ ń gbèrú ìgbékúgbé sórí péjì yìí nísìn, ẹ jọ̀ọ́, àwọn kan wọ́n ní ìdìrànlọ́wọ́, ẹ fi péjì yín paste account number wọn, kẹ́ ẹ ní káwọn èèyàn kí wọ́n ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀. Ẹ wàá máa purọ́, kì í sọ̀nà tiwa o, àwọn sẹ̀bí nàìjíríà tí náà ń ṣe o, kì í sọ̀nà tiwa o, kì í sọ̀nà tiyín. Wáyé tẹ́ ẹ wá ń condemn àwọn tí wọ́n ń ṣe kódà, kì í sọ̀nà tiyín, ẹ fi kún ọ̀nà tiyín náà lénìí. Tí ò bá sínú ọ̀nà yín, ẹ fi kún ọ̀nà tiyín náà lénìí. Kájọ máa ti àwọn èèyàn síra wa. Ó dáa, ọ̀dọ̀ Àlùfùlání lẹ́wà lẹ́nìí, ó yẹ tó lọ sọ́dọ̀ lágbájá báyìí náà lọ́la, ẹ lọ sọ́dọ̀ àbò ní update lọ́la. Ọ̀dọ̀ Àlùfùlání lọ́nìí, ẹ lọ sọ́dọ̀ àbò ní breaking news lọ́túnla. Everybody, ẹ turn page yìí ti charity now. Ah. Ẹ má jẹ́ ó máa jẹ́ breaking news, breaking news all the time. Breaking news yìí o, Tinubu ti lọ sókè lọ́hùn, ó ti fẹ́ẹ́ dé o. Breaking news yìí o, ìyàwó Jonathan bímọ o. Breaking news yìí o, ìyàwó Buhari ó fẹ́ lọlé ọkọ o. Ẹ kúrò níbi breaking news, ẹ turn page yìí sí charity, kájọ máa gbowó fáwọn èèyàn. Ah, ló bá tán. Ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ. Love, like and share, ẹ jọ̀ọ́. Ah. Àbí Yusuf K Ọlátúnjí, ẹ sọ di charity news. Ẹ máa kọrin fún mi, Àlùfùlání, ìwọ la fi rán, ìwọ la fi rán, táwọn ò bá kájú lù ìyá ní òya, ìwọ la fi rán, èmi náà fi rán ẹ̀yin náà. Ẹ jẹ́ àjọ fi ránra wa. Ah.
Ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu o. Kíkálukú mọ ìwọ̀n ara ẹ o. Kíkálukú ṣe kíni? Kíkálukú mọ ìwọ̀n ara ẹ o. Kíkálukú mọ ìwọ̀n ara ẹ o. Kíkálukú ẹ lọ mọ ara yín o. Wàláì, ẹ lọ mọ ara yín o. Àtọ́gbọ́ ẹ̀yin ọmọ kéékèèké kan tọ́ ẹ̀ ń gbéṣẹ́ fún tẹ́ ẹ̀ mọ̀ ṣe ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bí àṣà tó ń dá, ọlọ́pàá máa fẹ́, ọlọ́pàá máa kó everybody o. Ah, ok, Alifulani yóò wá kí n sọ̀rọ̀, Alifulani tiẹ̀ wá kí n sọ̀rọ̀. Ó wá ní kẹ́ wá máa tẹ ìyàtọ̀ látọ́lọ níwọ̀nba tọ́lọ̀ fún mi, kẹ́ máa tẹ̀ mí lójúmọ́lẹ̀. Ah. Ah, kí ló dé? Ẹ gbìyànjú fúnra yín, péèjì yín ẹ yí kúrò ní breaking news, ẹ sọ péèjì yín di ẹ̀yin náà fẹ́ máa gbowó fáwọn èèyàn. Ah. Ẹ wá gọ sí abẹ́ kí ẹ máa ṣàbùsí àwọn èèyàn, máa wòye bí ẹni rí ẹni bí dẹ̀ ní. Kullu man rama zulana hasbunallahu wan nabi. Gbogbo ìwọ tó bá ń wá aburú wa, tó ń wá ìyẹpẹrẹ wa, tó ń wá ìyẹpẹrẹ wa, tó ń wá ìyẹpẹrẹ wa. Ní sọ fún ọ, àwọn ò lè ṣubú o, ìwọ ni wàá ṣubú o. Ntẹ́ ẹ fẹ́ rí, ntẹ́ ẹ fẹ́ gbọ́, ntẹ́ ẹ fẹ́ gbọ́ ẹ gbọ́, ntẹ́ ẹ fẹ́ rí yẹn ẹ rí. Kí ló dé? Ẹ dẹ̀ fẹ́ sọ ayé dogun. Àfọ oníkùránì, oníkùránì, oníkùránì ń ṣe oníkùránì, ó ń kọ́ mọ́ṣáláṣí. Àfa yẹn ó ti ń pariwo láti jó ní ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Bọ́ àfa yẹn bọ́ọ̀lù ń ṣe kí àfa yẹn tó ní nínú kéwú níwọ̀nba tọ́lọ̀ ń fún un. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Mo wá pe àfa yẹn, mo ní èló ni gbogbo tẹ́ ti rí njọ́ tó ń bọ́. Mo bá fa sọ̀rọ̀, ó ní gbogbo owó tóun ti rí ó ti tó 400,000. Bá fa yẹn ṣe gbìyànjú tó. Bá rẹ̀ tí ó ràn yàn lọ́wọ́, máa pè á dẹ̀ràn wọn yàn lọ́wọ́ náà. Ìwà ni káwọn tó ràn yàn lọ́wọ́ kẹtọ́ pé ẹ̀ tó máa fi fẹ́ fi bí sú àwọn èèyàn. Kò dáa. Kò dáa. Alájà Àjọkẹ́ ìyẹn arábìnrin tí ó ṣí orílẹ̀ yẹn, arábìnrin tó ṣí orílẹ̀ yẹn, mò ń bọ̀, sorry. Hello, salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orí program ni mo pè yín sí o. Orí program ni mo wà báyìí, mo ń ṣe program lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ń gbọ́ mi?
Àwọn ẹnìkan ń kọ́ mọ́ṣáláṣí lọ́wọ́, màá dẹ̀ fẹ́ kẹ́ ran ẹnìyẹn lọ́wọ́ pẹ̀lú ń tẹ́ bá lágbára. Ẹni tí ó bá kú ní ó kú, ẹni tí ó kù ká máa yẹ àwa tá a kú. Ti yé ẹnìkan ń kọ́ mọ́ṣáláṣí lọ́wọ́, màá fẹ́ kẹ́ ran ẹnìyẹn lọ́wọ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe bẹ́ẹ̀ bá ṣe lágbára. Ní tí mo torí ẹ̀ pè é sí náà nìyẹn.
Tí bá ṣe program wàláhì mo sọ ní mọ́tò. Mo sọ ní mọ́tò.
Èmi náà mọ̀ pé ẹ̀sùn ní Saheed, Àbá Saheed Shittu ni mo pè yí o. Àbá Saheed Shittu mo pè yí o, lájọ́ ń sọ̀rọ̀ yìí. Ẹnìkan ń kọ́ mọ́ṣáláṣí lọ́wọ́, màá fẹ́ kẹrẹ nìyẹn lọ́wọ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe bẹ́ẹ̀ bá ṣe lágbára. Inshallah, I trust you. Tá a bá ti ṣe tán, èmi àti yín àtẹniyẹjọ́ máa sọ̀rọ̀ lẹ́yìn kámẹ́rà. Ṣọ́ọ́tì yá bí òye? Ẹ ràn án lọ́wọ́ dáadáa, Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Bẹ́ẹ̀ bá rẹ̀ tó ní ìrànlọ́wọ́, ẹ pè mí, má lágbára màá ṣe é. Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi.
Kí la fẹ́ máa bára wa jẹ sí? Mo ń ṣe prógáàmù lálẹ́ àná, mo pàlájì ọ̀kan lọ́mọ. Nígbà tí máa ṣe, ó wà lórí call. Nígbà tí èmi náà máa ṣe tán, tí máa ní kí n gòkè báyìí, ó pè mí padà ni. Inna qaumi tajamma'u wa bi qatli tahaddasu la ubali bi jamu'ihim kullu jamu'in muhannathu. Kí ló dé? Kí lẹ fẹ́ ṣe yẹ fún? Wò. Ah. A ní àfẹ́ wàhálà mọ́, kò sí ẹni wàhálà, kò sí ẹni wàhálà kankan mọ́. Àfẹ́ wàhálà mọ́, àfẹ́ jà mọ́, àfẹ́ gbogbo à ń búra ẹni, à ń ṣe kí ni, àfẹ́ mọ́. Ẹ ló sálámù alaykum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ sálámù, ẹ sálámù sí gbogbo ayé, kẹ́ dárúkọ yín kan mẹ́ni tó ń sọ̀rọ̀.
Assalamu alaikum. Orúkọ mi ní Ẹ̀mí Adébárí ọ̀kan lọ́mọ.
Alhaji
Gbogbo àwàjọ wọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin.
Alhaji Shakiru Emir Adébárí Alimi ọ̀kan lọ́mọ, òun ló ń kí gbogbo mùsùlùmí. Ẹ sálámù sí wọn kí gbogbo mùsùlùmí gbọ́.
Ájì Àlè Fúlàní.
Naam.
Ṣé ti rí gẹ́gẹ́ bí mo ṣe sọ àná, mo busy, but mo lérò pé ihun tẹ́ ẹ̀ ń sọ lánàá yẹn, kẹ́tù lọ sí ọ̀dọ̀ kájú ẹ̀.
Kájú ẹ̀kọ́, kájú ẹ̀kọ́ ni mò ń bá wí. Ẹ lọ sọ fún kájú ẹ̀, tó bá yẹ tẹ́ bá ní kájú ẹ̀, ẹ lọ sọ fún kájú ẹ̀ pé ní tí kájú ẹ̀ gbé sórí péjì ẹ̀ yẹn, kán lọ rìmúfù ẹ̀ kó ń bẹ, kò dáa.
Ṣé ti rí ọtún tá a wà yìí, tá a bá fẹ́ kó gun mi, gbogbo tá a bá ní kọ́nà máa fi sí o.
Naam, mo fẹ́ kẹ́ ẹ dílẹ̀ ní kí n tó sọ̀rọ̀ o.
Kọ́nà máa fi sí o.
Naam.
So that ẹ jẹ́ kí a tá a bá ní ká gun mi, gbogbo tá a bá ní kọ́nà máa fi sí. Ẹ jẹ́ ká mójú kúrò.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Wákàtí wọn fi bá wa sọ̀rọ̀ lánàá.
Alihamudulilayi, alihamudulilayi, mo ti gbọ́. Ẹ wá.
Ọdún wa ń dáyọ̀, ẹ jẹ́ ká kó gun mi.
Ẹ kọ́ lọ́mọ, ẹ sọ fún kájú ẹ̀ ní tó gbé sórí péjì wọn yẹn, ẹ lọ ka comment àwọn èèyàn bẹ́ẹ̀ kí wọ́n lọ kán lọ bring it down. Ní tó gbé sórí péjì wọn yẹn ò dáa.
Lópin ìgbà tí yóò bá ti dá orúkọ yín.
Èmi náà ò dá. Ṣé ẹ̀yin tẹ́ ìbá yìí pé nǹkan tẹ́ dárúkọ kájú ẹ̀ ń sìn, ṣé mo dákọ wọn láyé láyé? Ẹ̀yin tẹ́ ń wo prógrámù, ǹjẹ́ mo dárúkọ?
Àjọ wà lórí fíìdì.
Ṣé mo dárúkọ kájú ẹ̀ lánàá? Gbogbo ẹ̀yin tẹ́, gbogbo àwọn tá à ń sọ̀rọ̀, ṣé mo dárúkọ?
Ṣebí update kájú ẹ̀ lẹ́ka.
Ṣé mo wá dárúkọ ẹ̀?
Jẹ́ kí ní ẹ ṣe ká sọ kí ní kan fúnra gbogbo ẹ kálukú la mọ bó ṣe ń lọ.
Emir, gbogbo ẹni tí ò bá ti fẹ́ wàhálà mọ́, ṣe rí gbogbo ẹni tí ò naam.
Ẹ má ká torí pé a fẹ́ máa múnú ẹnìkan dùn. Tá a bá fẹ́ máa múnú ẹnìkan dùn.
Naam.
Gbogbo yẹn la fẹ́ máa fún létí. Àwọn èèyàn náà ò ní dákẹ́. Ẹ ká fẹ́ kógun mi.
Alhaji Adébárè Àkọlọmọ, alihamudulilayi, mo ti gbọ́, mo ti gbọ́. Àmọ́ ẹ sọ fáwọn èèyàn, ṣe understand? Ẹ sọ fáwọn èèyàn, ṣe rí gbogbo
Ẹ lè ṣe kíní yẹn lẹ́yìn.
Gbó
Pé à mo ní kan báyìí o.
gbó yín tí
Mi ò láìkí ẹ o.
Alájọ.
Ṣebí bákan ní àwọn odidi àgbààgbà ṣe pè wá lánàá pé ká jẹ́ kó gun mi ẹgbẹ́ ní ẹ̀rọ lẹ́yìn.
Ó yẹ ẹni yẹn ò wá ṣe dáadáa, ẹni yẹn ò ṣe dáadáa. Èmi ò dákọ yẹn, ẹni yẹn ò ṣe dáadáa, wàláhì, ẹni yẹn ò ṣe dáadáa, ẹni yẹn ò ṣe dáadáa rárá pẹ̀lú update yẹn.
Ọlọ́run á bá wa yanjú.
Yes, alhamdulillahi, kọ́lọ́n bá wa parí ẹ̀, Ọlọ́run á bá wa parí ẹ̀.
Ẹsẹ̀.
Inshallah, Ọlọ́run á parí ẹ̀. Mọ nǹkan báyẹn ò dáa. Ẹ má jà ṣàbùsí ara wa, wàláhì, ẹ má jà ṣàbùsí. Ọlọ́run ò fẹ́ràn alábòsí, wàláhì, Ọlọ́run ò fẹ́ràn alábòsí o. Èmi ò dẹ̀ ní síbi àbòsí. A má ṣàbòsí ara wa, ká má ṣe nǹkan tí ò dáa fúnra wa. Má jà ṣàbòsí ara wa. Nígbà téèyàn lọ sí orí ẹ page tó sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn, you are disgrace to the entire world. Kí la jọ ń fà? Kí la jọ ń bá lọ bẹ́ẹ̀? Ah, Ọlọ́run fábòsí, alábòsí ò ní jẹ́. Ìdí ẹ̀ lèmi náà mo mọ̀, ìdí ẹ̀ lèmi náà ò fi ní ever dárúkọ yàn, ní dárúkọ yàn. Ẹgbẹ́ àti máa ka update yẹn lánàá, mo lẹ́nu yẹn ò dárúkọ mi o, ẹnì yẹn ní opinion ẹ̀ ní o, ó dà opinion tèmi náà rèé. Ẹ lọ ka comment àwọn èèyàn bẹ̀ yẹn náà. Wọ́n wá ń bú mi, bọ́n ṣe ń bú mi náà ń bú àwọn tá a gbowó fún. Ah. Ọlọ́run fẹ́ gbogbo nǹkan báyẹn o, Ọlọ́run fẹ́. Mọ̀jà ṣàbòsí o, dákun, mọ̀jà ṣàbòsí o, mọ̀jà ṣàbòsí o. Ọlọ́run ò fàbòsí o. Ọlọ́run dẹ̀ ti ní alábòsí ò ní jèrè o. Ẹni tó ríru upload báyẹn lórí page ẹ̀dẹ̀ tí mo ibi tọ́rọ̀ ń lọ, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó pẹ́ nìyẹn nínú àwọn pé à ìtẹ́kọ̀ yóò dá o, ẹ bring kíní yìí down. Ìtẹ́kọ̀ yẹn ò dá o, ẹ bring it down. Ah. Ẹ jọ̀ọ́, anybody, ẹ má bú yan bí, ẹ jọ̀ọ́, please, ẹ má bú yan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah. Ah, fẹ́ni tó ní family, ẹni tó ní family, ẹni tó lẹ́bí, tó lára, tó ní followers, tẹ́ ẹ̀dẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, tá a dẹ̀ ṣẹ̀ gbowó fáwọn kan tára ń ní, tá a dẹ̀ ṣẹ̀ gbowó fáwọn kan tára ń ní. Ah. Gbogbo mùsùlùmí dẹ̀ rí, gbogbo wa dẹ̀ rí, ẹ̀ẹ́dẹ̀ lè pẹ́ nìyẹn pé ìtẹ́ gbé yìí ò dá o. Ẹnìyẹn ní opinion sí, ó entitled to opinion ẹ̀. Wallahi, ẹnìyẹn entitled to opinion ẹ̀, bẹ́ẹ̀ mi náà ṣe entitled to opinion mi. My option ni o lẹ́nìyẹn sọ. Èmi náà ní à, ok, option ẹnìyẹn lélẹ́yìí o, ẹ jẹ́ káwa náà fa ojú báyìí ká fi wò ó. Ah. Tí wọ́n yẹ pé ọ̀kan lọmọ tó dákọ alájọ, ọ̀kan lọmọ tó dákọ kájú ẹ̀ nísìn, ǹjẹ́ mo dákọ kájú ẹ̀? Ń dákọ kájú ẹ̀ torí kájú ẹ̀ ní ò dákọ mi. Wàláì, kò dákọ mi o, èmi náà sì dákọ rẹ̀. Ẹni ọ̀rọ̀ bá jọ tiẹ̀ láàárọ̀, a máa mu díẹ̀díẹ̀. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó ṣàánú wa. Ẹ̀yin tẹ́ tó wá ń ṣe ọ̀rọ̀ lórí àbúrò yìí mọ́, àbúrò yìí mọ́ ti withdraw statement wọn o, lẹ́nu tí mo rí lánàá o. Yà, àbúrò yìí mọ́ ti withdraw statement wọn o. Wọ́n ti ní ìyá Ọ̀ṣun ó welcome ní agbára tọlọ́hun. Ẹ̀yin èèyàn wa, ọ̀la Friday, kọ́lọ́njà máa bẹ dáadáa ni a máa lọ gba ṣọ́ọ̀bù ìyá yẹn, alájà wow.
Wọ́n á já ọjà síbẹ̀ lágbára tọlọ́hun. Ká ṣí kíyà yẹn bẹ̀rẹ̀ gbésí ayé tuntun, kíyà yẹn bẹ̀rẹ̀ gbésí ayé tuntun. Alájà Àjọkẹ́ Zainab tó ṣírílẹ̀ yẹn lánàá, ẹ̀ríkì mo gbọ́rọ̀ ẹ̀ wá lánàá, mo ní mo rí arábìnrin yẹn, mo dẹ̀ bá wí, orí fífọ́ kọ́ ló ẹ̀, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Oníṣòro, depression wà lára ẹ̀, ó wá torí ẹ̀ ó wá ṣe ara ẹ̀ lẹ̀. Ò ní borí mọ́, ò ní ṣe gbá mọ́ o. Wúmà yẹn wọ́n ló ti wá jáde lánàá, lálẹ́ àná. Bàbá yẹn sí Alunaka, you are welcome to this program. Ní alẹ́ àná, wúmà yẹn wá jáde. Gbàtí wúmà yẹn wá jáde lálẹ́ àná, wúmà yẹn padà wá, wọ́n lọ ó tọrọ apology. Ẹ máa wo àwọn èèyàn o, ha, ìkà làwọn èèyàn o, hey, ìkà ni àwọn èèyàn wàlá. Ah, ẹ sàrúnàkà, hey, sọ́ra fún èèyàn o, èèyàn ló èèyàn burú, ìkà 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 làwọn èèyàn wàláhì. Lukman Ibn Imran Abu Fadil, abayẹsẹ Alunaka, Lukman Ibn Imran Abu Fadil, wọ́n ní kí ẹ unblock àwọn o, ó dàgbẹ́ ti block wọn. Now ẹ̀yin tẹ́ wà lórí program, ẹ jọ̀ọ́, ẹ máa wo àwọn èèyàn o, ẹ máa wo àwọn èèyàn o. Arábìnrin yẹn, bẹ́ẹ̀ mi ṣe rí fídíò yẹn, mo wá pe arábìnrin yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní, Alájà Zainab Àjọkẹ́, mo rí fídíò kan nísìn, kí ló ṣẹlẹ̀? Ìyàwó Àjọkẹ́ Sọ́ni, ẹ káàbọ̀ mà. Ó ní, ah, bàbá mi, ó ti sú mi o, ah, kíní kan o, ah, ayé ti sóhun o, kíní kan. Mo sáré bọ́ arábìnrin yẹn ṣe ń pariwo, ayé sú ẹ, ok, báyìí bá wá sú ẹ, ṣé yẹn ló mú ẹ lọ ṣerú fídíò báyìí? Ló bá bẹ̀rẹ̀ ẹkún lórí fóònù. Níbo ló wà? Ó ló wà ń Ìbàdàn. Mo dé Ìbàdàn tán. Mo dé Ìbàdàn tán, mo bá tẹ ọkọ̀ létí, ó dé Ìbàdàn. Mo wá dé Ìbàdàn, mo wá ní kó wá, ó bá wá bá mi. Alájà Àjọkẹ́, ó mú ọmọ ẹ̀dá ní àkọ́bí ẹ̀ wáyìí tó ṣe báyìí, ó sà ń sunkún ìgbà kòkó bàbá sásùn ni ló fi wá sọ ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú sítórì àáfàá tó pílánì pẹ̀lú ọmọ Ìgbò tán gbowó lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́. Taofik Abdulateef abẹ́yẹsẹ̀ àrùn náà, àwọn náà tó ní kẹ́ ọ̀n blọ́ọ̀kì àwọn o, èrò tiẹ̀ pọ̀ ẹ̀ ti blọ́ọ̀kì ẹ̀ náà kẹ́ ẹ bá ọ̀n blọ́ọ̀kì wọn. Now ẹ wá mọ tó wá ṣẹlẹ̀. Arábìnrin yẹn wá sọ fún mi wípé ẹnìkan wá pe òun nínú àwọn tá a wí, ẹnìkan wá pè Àjọkẹ́ Zainab, báwo ni, ṣe dáadáa ni? Ah, mo rí fídíò rẹ o, dákun, ṣé Sálì Fúlàní ti pè ẹ́? Ó lé mi ló kọ́kọ́ dárúkọ ẹni ẹ̀ dẹ̀ fi evidence hàn mí báyìí. Sálì Fúlàní ti pè ẹ́? Wọ́n ní à pé Alifulani wọ́n ti pè òun. Ah, èmi ò fẹ́ bá a sọ̀rọ̀ ni torí mi ò láìkì bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ṣe kinní kan. Má wọrí, má wọrí, má wọrí, má wọrí, má wọrí, a máa wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ, a máa wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ. Wàláì, ìyẹn wá wò pé Sálì Fúlàní ti pè òun. Párátàrí lábárí lórí péèjì ń tọ̀hún yẹn ló bá gbé síbẹ̀ pé àwọn ń ṣèwádìí ọ̀rọ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Àjọkẹ́ Zainab, ẹ fọkànbalẹ̀ o, igbá kan o, kò wá bá a sásùn o.
Kí ni tèmi pẹ̀lú rẹ̀ tó ní pé Sálì Fúlàní ti pè é? Ẹnì yẹn bá tún gbé, àwọn wà ní sẹmífàyínà báyìí o lórí ọ̀rọ̀ Àjọkẹ́ báyìí, kíní kan wá bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ọmọbìnrin yẹn níbẹ̀, ọ̀wọ́n à ń bú ọmọbìnrin yẹn níbẹ̀. Ọmọbìnrin yẹn wá sunkún ní láǹfààní àti pílẹ̀ ẹni. Ọmọbìnrin yẹn wá sunkún láàárọ̀ ìpẹ́, gbà mí, gbà mí. Àwọn yẹn wá ń send message ọmọbìnrin yẹn pé má parẹ́ ẹni tẹ́ ń tọ́ lọ gbé sórí péjì wọn yìí, torí Àlùfùlání ni wọ́n fẹ́ bá Àlùfùlání jà ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Wallahi tallahi thumma billah. Lóde báyìí tá ń ṣe báyìí, báyìí tá ń ṣe báyìí fúnra wa, báyìí tá ń ṣe báyìí fúnra wa. Ah, láìfù kan náà lájọ wá ni. Tó bá fẹ́ ràn ẹnìyẹn lọ́wọ́, ràn án lọ́wọ́. Èwo ni kí Charlie Fúlàní ti pè ẹ́, o tó wá sọ tí ò dá nípa mi. Ah, gbogbo ẹ̀ lárábìnrin yẹn wá sẹ́ndì sí mi láàárọ̀ yìí, òun rí rẹpẹtẹ yìí rẹpẹtẹ. Lánàá tá a dẹ̀ sọ̀rọ̀ ń bí, ǹjẹ́ ẹ̀fà sọ pé wọ́n á gbowó fóbìnrin yẹn? A sọ bẹ́ẹ̀. Wá ọ̀tá lọ́tún, ọ̀tá ló sì wá ìtẹ́ wá dúró nídúró. Kí ló dé? Òun ṣe mí, òun gbà mí. Bó o lá ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe tó tún gbani. Kí kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ah. Ah, kí kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà. Kí ló dé? Ẹ̀yin náà ẹbẹ̀ ẹ sàfẹ́ jà, ẹ fẹ́ jà, ẹ fẹ́ jà, á dẹ̀ ṣe sùúrù. Ah, fẹ́ jà, fẹ́ jà, fẹ́ jà, why ìjà all the time? Ah, ọmọbìnrin yẹn ohun ẹ̀rí ó ń sunkún ni, kò yẹ kí n play ẹ̀, àmọ́ kẹ́ ẹ lè mọ̀ yí pé àgbákò làwọn èèyàn.
Ọlọ́run ìṣọ́ Ọlọ́run tó nípẹ̀jẹ́ Ọlọ́run má bàa fi ṣọ́ yẹn ní dààmú.
Ah ah.
Daddy mi, ẹ̀ tún wò gan tí kájú ẹ̀ bàbá náà
Ó ti tó jàre. Ah ah. Ah. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Má gọ, má gang fight, má gang fight rárá. Tó bá fẹ́ bá mi jà, jáde pé ó fẹ́ bá mi jà, kó wá mọ retí tọ́lọ́run ó ṣe fún ọ. Má gang fight o, má gang fight rárá rárá. Tí n bá sọ pé ó yá o, arábìnrin Àjọkẹ́ Zainab yẹn o, mo fẹ́ tí n bá tí wàá decide inú ẹ̀mí mi pé ok, mo fẹ́ gba owó fún un, ṣé bí wọ́n lò ní fowó lẹ̀ àbí? Tí n bá ní dáa, mo wá decide inú ẹ̀mí mi fún ara mi o, mo fẹ́ gbowó fún un, ṣé bí wọ́n lò ní fowó lẹ̀? Ah. Mi ò dẹ̀ ní pè ẹ́, má dẹ̀ pé àwọn èèyàn tí mo mọ̀ tó jẹ́ tèmi tó wà lóyà sí mi. Ah. Èmi àtọkọ ọlọ́mọ ti parí ìjà. Bó bá pẹ́ tó bá yá, ọ̀kan lọ́mọ àti Àbá Saheed Shittu náà ń ó parí ìjà. A lè máa jà lọ títí, a lè máa jà lọ títí. Ah. Ah. Tí máa ń lókè mo fẹ́ gbowó fáyà Àjọkẹ́ Zainab ń sè, ṣé wàá ní mo ṣe gbà fún ni? O ò ra dátà fún mi, o ò ra kíní fún mi, o yẹ ṣe kò yẹ ṣe péèjì mi, o sínú admin mi. Ah. O ò dẹ̀ lè kọ́ mi pé báyìí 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 ni màá ṣe ṣe. Ah. Ẹ wá ọ wá send oríṣi, ẹ máa wá àwọn èèyàn bí tó ń ya wèrè dé o. Wọ́n wá ń sọ pé ah, sẹ́yìn náà ti pe Àlùfùlání rí fún ẹ̀pù, sẹ́yìn náà ti send message sí Àlùfùlání rí fún ẹ̀pù.
Àwọn yẹn wá ń dá message jọ sọ́jọ́ wọn. Ah, èmi náà ti text wọn rí, kódà message mi rèé, wọn àti reply message mi. Àwọn ti message mi rèé, wọn àti reply message mi. Message mi rèé, wọn àti reply message mi. Kí ló dé? Kí ló dé? Ẹ lo péjì tiyín náà fún charity láti máa ṣe fáwọn èèyàn náà. Ah, ẹ lo péjì tiyín náà. Má dá sí mi, mi ò dá sí ẹ. Má dá sí mi, mi ò dá sí ẹ. Ah. Bí bàbá òkúta gidi ṣe wà yẹn, tá a bá yanjú ọ̀rọ̀ ìyá ọlọ́sùn, tá a ti sẹ́ẹ̀tì ìyá yẹn tán, màá gbìyànjú àti ṣe fáwọn náà. Á gbà wo fún mọ́ṣáláṣí wọn tí mo dẹ̀ mọ̀ páwọn èèyàn mi ó dìde wọn á ṣe é. Ah. A ní ẹ jẹ́ kí gbogbo wa ká kóra wa pọ̀, ká máa gbá bọ̀ ṣé ìjà wa da ni. Ah. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé mi ò ní ìdìrànlọ́wọ́? Àbùsọ́fà mọ́tò mi mẹ́rẹ̀ẹ̀rin nísìnyí, 200 and wọ́n ní KYB ni wọ́n pè, 220,000 àbùsọ́fà mọ́tò mi mẹ́rẹ̀ẹ̀rin. Mi ì tí ì rówó rà, owó yọ sùn dẹ́ ń bẹ lọ́wọ́ mi. Ṣé wàá múnú owó lówó fi rà á ni? Wàlọ́ọ̀hì tàláì thumma billahi. Ah. Ọlọ́mọ ṣàánú o, ọlọ́mọ ṣàánú o, ọlọ́mọ ṣàánú o. Ah. 220,000 tí n bá fẹ́ rà láàárọ̀ yìí nísìn, tí n bá dé ya, mo fà card number sẹ̀bí ìlọ̀jà ti kalẹ̀, mo ní 220,000, àwọn yóò kúkú dáa. Èmi ọmọ kan ní kọ́ni kiri nísìn, èmi lẹ́gẹ̀míyàmí tó ń sọ ọ̀rẹ́ ọmọ president ìlú àbíjíjẹ nìyẹn kọ ọmọ ọlọ́mọ. Ó rí i pé ẹ̀mí ló náà ń lò nínú fíìmù. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ matchmaking, later èmi lọmọ lẹ́gẹ̀míyàmí ìtàn sọ ló tún kọ́ káàkiri nísìn. Ó lè dúró sọ́jọ́ ta bus stop kó máa mí ẹsẹ̀, ó lè dúró sí ó kí ó ṣe Ṣèyí Tinubu ò fún ní nǹkan. Ah. Ah. Kọ́lọ́ lọ́jọ́ yìí ní kó ṣàánú wa, kọ́lọ́ má dà wá láàmú. Ah. Ah. Ájì Lukman ti kúrò ńbẹ̀, Ọláwálé Jájì ti kúrò ńbẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí èmi náà gba owó, kí n gbowó àbùsọ́fà mi. Ẹ bá ń fi account number mi síbẹ̀. 220,000 mo nídìí ẹ̀. Ó dà pé tó wá kàn sí èmi gan, mo nídìí 220,000 báyìí. Mo fẹ́ wo iye àwọn tó fẹ́ràn mi. Bó ṣe 2,000 ló fẹ́ fún mi, bó ṣe 5,000 ló fẹ́ fún mi, mo nídìí ẹ̀. Kò tán, jẹ́ ń gbà fúnra mi náà, n kò gbowó fúnra mi mọ́, n gbowó fúnra mi rí, mo fẹ́ gbowó fúnra mi báyìí. 2075440558, UBA Bank. Ibi tọ́lọ́ tó darí mi lọ́nu, wàláhì, ibi tọ́lọ́ ń darí mi lọ́nu. Ẹ Lukman láti Amẹ́ríkà, èrò lẹ́fẹ̀ẹ́ fún mi? Fẹ́ wo yàrá tó fún mi lówó láàárọ̀ yìí. Àkáǹtì yẹn dá. Alájà Àjọkẹ́ Sanni, ó yá. Sáúdí olóúnjẹ, èrò lẹ́fẹ̀ẹ́ fún mi? Ẹ máa transfer ìsinsìn ni o, ìsinsìn ni o, ìsinsìn mi ìfẹ́, ìsinsìn ni o. Mo fẹ́ gba 200, tó bá ti pé 220,000, wọ́n tán, màá sanwó mẹkáníìkì tí ó fi ṣe fúnra mi. 2075440558, UBA Bank. Ah, èmi lẹ́gàmíyàmí ìtàn sọ, èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́sàn-án yìí. Ọmọ tán sọ tán ò sọ tán, mo fẹ́ tún àkáǹtì yẹn pè. Ọmọ tán wí tán wí tán, èmi lọ̀rẹ́ Ṣèyí Tinubu, ọmọ pírẹsidẹ́ǹtì ìlú wa. Ẹ lè rí mi tán àbí kí ẹ lè yàn ní gbórin ní Nàìjíríà. Bó o bá lọ títí wọn ó play lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. 2075440558, UBA Bank.
Ẹ jẹ́ n gba 220,000. Owó àbsọ́fà ni o, orí ò dùn mí o, ẹ̀dọ̀ ò dùn mí o, owó àbsọ́fà mọ́tò ni o. Àkáǹtì ni mo pín nìyẹn. Mi ò mọ̀ bóyá ẹ ti rí o, mo ti pín nìyẹn o. Ah. Ah. 2075440558. 220,000 péré mo need. 220,000 ní tí mo need nu. Mo ti pín ní àkáǹtì yẹn. Ó yá, ó yá, ó yá. Bàbá wa gbà, bàbá oníyanjú aláwa silent. Ní tí mo ẹ Haji Lukman, mo ti paste ẹ, mo ti paste ẹ báyìí. 2075440558, UBA Bank. Ọlákàntì òṣò yóò ṣó, yóò ṣó fúnra rẹ̀. Wọn bí ire kó má ṣó, kò ní ṣó báwo, kò ní ṣó kẹ̀. Àwọn ẹlẹ́wọ̀n àṣeyọrí kò ní bàjẹ́ fún ẹ. Àṣeyọrí, ó fẹ́ lọ Mọ́kà, ó fẹ́ lọ múra, bá a máa bọ̀ lọ́lẹ́ àṣeyọrí. 2075440558, UBA Bank. Ẹ tí ra kàǹtì àwọn àjẹ orí Facebook jó ní ni wọn fẹ́ jó jáde, irọ́ dẹ̀ náà pa. Àwọn àgbákò ọmọ Musa àlìjánu ọmọ lèmọ́ ọmọ àbíkíjà ló porúkọ rẹ̀. Àkáǹtì yẹn nìyẹn, 2075440558. 220,000 péré ni mo need. Ah, mo fẹ́ máa rí àláti báyìí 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 báyìí. Èyí ló máa fún mi àṣeyọrí, èyí ló máa fún mi kí n drive lọ bí tí wọ́n ti ṣe absorber yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, oya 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 oya. Yusuf Aláre, oya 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 oya. Abáyáṣẹ́ àlùnáka ló nídìí owó. Ah, olówó ni wọ̀wọ́ tó ṣẹ̀ra mọ́tò ńlá tuntun. Oya oya oya, mi tí ì mara láti o. Ẹ mo ti rí kan 2,000 kan ti wọlé gbàm. Ok, 5,000 Saheed Adisa, another 2,000 ó di 9,000, another 1,000 ó di 10,000. Yá yá yá, kó máa wọlé bẹ́ẹ̀. Àbáyọ̀sá àlùnáka, wàláì kò síjà láàrin mi àtọ̀kan lọ́wọ́ mọ́. Wàláì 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 wàláì, kò sí issue láàrin wa mọ́. Ó yá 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 ó yá. Mo ṣe rí 10,000, ó máa pé o. Ó yá ó yá ó yá, aláti tí ń wọlé. Ṣé bọ́lọ̀ ni? Ó yá ó yá ó yá ó yá ó yá o. Jami Tiami ó ní, "Can I send 1,000?" Bá mi send díẹ̀, bá mi send díẹ̀ ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run bá fi sán ẹlẹ́sàn rí. Ó yá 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 ó yá. 220,000 péré ni mo nídìí o. Owó absorber mọ́tò ni o. Ìyá wa ṣáájú, 20 àkáǹtì ni mo 75440558, UBA Bank. Èmi ni lẹ́gẹ̀mẹ́yà mi ìtàn sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọ tán sọ tán ò sọ tán. Èmi ọ̀rẹ́ ṣe, èmi sọ ọ̀rẹ́ Ṣèyí Tinubu, èmi bàbá Ṣèyí Tinubu, ọmọ pírẹsidẹ́ǹtì ìlú wa. Ó yá. Haji Lukman, alhamdulilayi. Alhamdulilayi. Ah, kò máa ní bàjẹ́ fún gbogbo yín, kò ní bàjẹ́ fún yín o. 220,000 ni mo need. Mo pé láàrin 20 minutes èmi ló kàn lásìkò yìí, ọmọ aláre, èmi ló mọ láàrin 20 minutes owó yẹn á pé. Ah. Ó ń wọlé o, ó ń wọlé o. Ah, jẹ́ n pa fóònù mi, aláti ti hang, jẹ́ kí n reset ẹ̀, jẹ́ kí n rebuild ẹ̀. Ah, kí ló dé?
Ẹ̀yin tẹ́ ń kọ èmi ló kàn, ẹ̀yin kọ́ ló kàn báyìí, èmi ló kàn lọ́wọ́ yìí, èmi ló kàn báyìí. Àṣàkẹ́ Òṣòdì, wọn làwọn ti sanwó ńbẹ, wọn làwọn ti fowó síbẹ̀. Ó yá, mo ẹ jẹ́ kí mò ń rebuild àkáǹtì mi lọ́wọ́, ẹ̀ fóònù mi lọ́wọ́, sọ́rí. Tó bá ti wá padà. Jẹ́ kí n pe mẹkáníìkì mi gan kó máa múra kalẹ̀. Alájà aṣáájú, mo ti pín àkáǹtì síbẹ̀. Bàbá oníyẹgí aláṣálẹ̀. Ah, Ájì Lukman láwọn ti sẹ́ndì owó, mò ń bọ̀ o. Mo fẹ́ jẹ́ kí fóònù yẹn kó wá padà. Àkáǹtì ṣó náà ẹ̀dẹ̀ ní òṣù àkáǹtì ló ṣó yẹn 20. Ó dà bí ò bá ṣó ẹjẹ́ máa pè é 2075440558. Àbá àríbidé sí, ó yá. Ẹnìkan lọ ẹ, ẹnìkan ti sẹ́ndì 50,000. Àbá àríbidé sí, mo fẹ́ ra absorber mọ́tò mi, kò jù bẹ́ẹ̀ lọ. Haji Lukman, ìlú lẹ́bàá mi sẹ́ndì síbẹ̀. À ń sọnù. Bàbá wèrè ní nẹ́tíwọ̀kì yìí, ó tán rẹ̀. Kọ́sìmù àṣeyọrí, Alhaji Kọ́sìmù àṣeyọrí, 50,000, 30,000 kan náà ti wọlé. That's good, that's good. Àti rí 100,000 báyìí, ó kù 120. Babolóye Adémọ́lá, mo fẹ́ ra absorber mọ́tò mi láti London. Babolóye Adémọ́lá, èmi lẹ́fẹ́ fún mi. Mo fẹ́ ra absorber mọ́tò mi, ó kù 120. Ó yá, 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 ó yá. Ájì Kọ́sìmù àṣeyọrí, ìbànújẹ́ ò ní kàn ẹ́ láéláé, inshallah. Ah. Èmi lọ́gẹ́mi àmì ìtàn sọ o. Alhamdulilayi. Ah. Ọlọ́run bá san yín lẹ́san olóore. Ẹ ṣeun jàre. Ẹ dójú tì mí, ẹ dójú tì mí. Ẹ dójú tì mí o. Ẹ mo ti rí Alhaji Lukman 30,000, ó ti wọlé, mo ti rí 5,000 kan tuntun wọlé. Táíwò Fọlárìn, Ọlọ́run san yín lẹ́san olóore. Ó kù 115. Táíwò Fọlárìn, mo ti rí báyìí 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 báyìí. Ọlọ́run á san yín lẹ́san olóore o. 10,000 kan ti wọlé. Ìyá wa aṣáájú Rasmus Enterprises, 10,000, ó kù 105. Owó yẹn á pèsè. 10,000 ó ti wọlé o. Ojú òní tì yín lágbára Ọlọ́run. Jẹ́ ń pé Kazeem mẹkáníìkì mi nù. Mò ń bọ̀ lọ́dọ̀ rẹ nísìnyí. Mo ti rí Alhaji Lukman, mo ti rí 30,000 yẹn o. Mò ń bọ̀ nísìnyí, mò ń gbé mọ́tò bọ̀. Ah. No. Olúmídé ni kí n pè, òun wà nítòsí. Alhaji Lukman, jazakallahu khaira. Àṣeyọrí, jazakallahu khaira. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa lówó, jazakumullahu khairan. Àbá yẹsà runaka, owó tiẹ̀ da. Owó yẹn ah. Olúmídé alayhi so wà ní ṣọ́ọ̀bù.
Ẹ máa lọ bí sà.
Ẹ mò ń bọ̀ lọ́fíìsì ẹ̀ ń sìn. Mò ń gbé mọ́tò bọ̀, mo fẹ́ ṣe absorber mẹ́rẹ̀ẹ̀rin. KYB, KYB ni mo fẹ́ lò, KYB.
AYB.
KYB àbí KYB náà lọ yẹn tuntun yẹn.
Bẹ́ẹ̀ sà.
Mo ti price ẹ̀ léwo ni mo fẹ́ lò.
Ok sà.
Mo ń gbowó ẹ̀ lọ́wọ́, sọ pé kọ́ ló ń jẹ́ ń ta.
Àmì ajé wa sà.
Another 10,000, Ismail Latifa. Another 10,000. Another 10,000. Ó ti wọlé o. 100,000 ló kù báyìí, àbí 95? Ó kù 95 báyìí. Ah, Ọlọ́run kó ṣàánú wa, kó gbàdúrà, kó bá ń gbàdúrà gbogbo yín jàre. Ẹ ṣe, ẹ jẹ́ kójú tì mí. Ẹ Abdulrasheed Mutairu, wow, another 50,000 mi tún wọlé o. Another 50,000. Ó kù èlò báyìí? Ó kù 45. 50,000 mi ti wọlé. Abdulateef Adam, 50,000 mi wọlé, ó kù 45. Oh. Adúpẹ́ fọlọ́run. Ẹ ṣe jàre. Ájì Lukman, mo rí receipt. Akíntáyọ̀ Sodiq, ẹ ń bá mi ṣí. Ẹ ń bá mi ṣí. Ọláwálé Jájí, mi ò tí ì rọwọ́ yín o, mi ì rọwọ́ yín o, mi ì rọwọ́ yín rárá o. Adúpẹ́ fọlọ́run. Adúpẹ́ fọlọ́run o. Adúpẹ́ fọlọ́run o. Another 10,000. Another 10,000. Ó kù 35. Owó yẹn gan ti pé ọlá pé kíní yẹn wá ń gini. Ó kù 35,000. Alhamdulilayi. Ọlọ́wọ́ bá mi san yín lẹ́san olóore o. Ẹ ṣé àdúpẹ́, ṣé àdúpẹ́ o. Another 5,000. Ó kèlò? Ó kù 30. Another 5,000. Ó kù 25. Another 5,000. Ó kù 20. Ṣé bọ́ Ọlọ́run ni láti èsè èèyàn? Wàláhì, Ọlọ́run ni. Ọlọ́run ni, kì í ṣe èèyàn fa. Ọlọ́run ni, kì í ṣe èèyàn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Another 15,000. 15,000 látọ̀dọ̀ Ibrahim. Jazakallahu khairan. Ó kù 5,000. Alhamdulillah. Another 10,000. Ó di 225. Tí n bá pajú ètò dé, bówó yẹn ṣe máa lọ tílẹ̀ máa fi súnú. Alhamdulillah. Ẹ wo ìbànújẹ́ àbsọ́fà, ẹ gbé kúrò lára mi. Gbogbo ìbànújẹ́ tí ń bẹ lára yín tó dàbí ọmọ jeep, Ọlọ́run bá ń gbé kúrò lára ẹ̀yin náà. Ìbànújẹ́ observer tẹ́ gbé kúrò lára ẹ̀mí yìí, gbogbo ìbànújẹ́ tó wà ní ọ̀rọ̀ tiyín náà, èyí tó dà gẹ́gẹ́ bí òkè, tó dàbí gbogbo bó ṣe wò ó tó nínú ìbànújẹ́, Ọlọ́run jọ nínú àánú ẹ̀ bá mi gbé kóònù ayé gbogbo yín, àtẹni tó dá sí, àtẹni tí ò dá sí, àtẹni tó dunnú sí, tífẹ̀ẹ́ rẹ̀, tífẹ̀ẹ́ Ọlọ́run, tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. Ọlá àfáà mi tó wà lórí ètò, bọ́lá òun ṣe ṣe é nìyẹn. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run. Ẹ ẹ̀ ní mọ̀ nira, ẹ ẹ̀ ní mọ̀ bànújẹ́, ẹ ẹ̀ ní mọ̀ ìdààmú. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀ lórí ara yín, lórí aya, lórí ọmọ, lórí ọkọ, ẹ ní rí ìbànújẹ́ kankan o. Wàlà hawla wàlà quwwata illa billahi al-aliyyil azim. Àmín. Gbogbo ẹjẹ́ àjọ ka Suratul Fatiha lápapọ̀. Ọba tó fi Fatiha yẹn Tó ṣe é ní ìdùnnú fún gbogbo àwọn mùsùlùmí. Bí a bá jí láàárọ̀ tí ó kà á, yóò kà á lọ́sàn-án, yóò kà á lálẹ́. Ọlọ́run wọlá Fatiha, wọlá yẹn tó ti kà á lénìí, wọlá yẹn tó tún kà á. Ọlọ́run, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run gbé ìdààmú àti wàhálà kúrò nínú ayé wa. Al-Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina sirata almustaqim. Sirata alladhina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ òkèrè, wọn ní fòkó yín ránṣẹ́ sílé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ òkèrè, wọn ní fòkó yín ránṣẹ́ sílé o. Gbogbo àwọn tá a wà nílé náà, Ọlọ́run á dúró tì wá, á yọ́nú sí wa o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Tó bá di lálẹ́ lẹ́yìn ìṣáì, ẹ jẹ́ á pàdé inshallah.